Ọ̀gá ògo ti gbọ́ àdúrà wa. Ìlọsíwájú ló kù tá a nílò láti Yorùbá Nation. Ó máa wá sí ìmúṣẹ. Ọ̀nà tó dẹ̀ máa gbà wá sí ìmúṣẹ òun ní gbogbo àjọ tí ẹsẹ̀ bọ̀ yìí. Oil well tí wọ́n ń pariwo tó economy tí wọ́n ń pariwo tí ò wúlò fún wa. Now, ẹ máa gbọ́ mi, tó bá wá fẹ́ ṣe, wọ́n á tún sọ pé wọ́n ní Tinubu build Lagos, Tinubu build Lagos. Ẹ bá a béè lọ́wọ́ Tinubu, ẹ bá a béè lọ́wọ́ àwọn tó ń sọ bẹ́ẹ̀ pé hospital mélòó ni Tinubu fún ara ẹ̀ kọ́ tó lè tọ́jú ara ẹ̀ tó bá sick? Tí Tinubu fún ara ẹ̀ bá sick, ẹ bá a béèrè lọ́wọ́ Tinubu pé hospital mélòó ló build sẹ́kọ̀ọ́ tó lè tọ́jú ara ẹ̀, yàtọ̀ sí àwọn mẹ̀kúnnù o, yàtọ̀ sí àwọn aráàlú o. Ẹ kò béèrè lọ́wọ́ bàbá Tinubu àbí lọ́wọ́ àwọn èèyàn tó máa ń sọ bẹ́ẹ̀ lára àwọn olóṣèlú wọn yẹn, Tinubu build Lagos, ìyẹn náà fi ń mú wa ẹ ó tún máa ohun tó lè build Lagos á build Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ pé hospital mélòó ni Tinubu kọ́ sí Èkó tó lè tọ́jú ara òun fún ara ẹ̀? Tí Tinubu bá sì kẹ̀yìn, èèyàn mi, ẹ jájọ sọ̀rọ̀. Níbo ni Tinubu máa ń sá lọ? Ṣebí France ni. Tí ò bá sá lọ France, á sá lọ UK, ẹ́ á sá lọ UK. Now, gbogbo àwọn governors yín ní gbogbo ní state mẹ́fẹ̀ẹ̀fà ta ní sí ilẹ̀ káàárọ̀ oòjíire, hospital mélòó náà build tó lè tọ́jú ara wọn tó ń bá sick? Hospital mélòó náà build nínú economy tí àwọn olódo kan tí wọ́n fi Yorùbá Nation bójú, tí wọ́n ń jáde, tí wọ́n ń tutùkùtù ẹ Tinubu ò gbọ́dọ̀ wá, economy wa ló fẹ́ wá kó? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn láti ìgbà tí àwọn tó ti ń ṣèjọba ti ń ṣèjọba, lẹ́yìn ìgbà tí àwọn set Awólọ́wọ̀ ti lọ, ẹ bá béèrè lọ́wọ́ pé hospital mélòó ni wọ́n build tí ó lè tọ́jú àwọn tó jólóṣèlú fún ara wọn tí wọ́n fi ní lọ òkè òkun? Kò sí, kò sí eléyìí tó lè náwó sí. Ẹ lọ wo rate táwọn èèyàn fi ń kú nílé látàrí pé kò sí hospital, kò sí facility, kò sí nǹkan kan tó lè mú ẹ̀mí dúró, tó lè dáàbò bo ẹ̀mí nínú hospital. Ó ti yé. So àwọn èèyàn ń kúkú oró, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n á sì máa sọ fún yín pé ẹ gbọ́, ẹ dáàbò bò lu yín o, ẹ dáàbò bò lu yín o. Ẹ̀yin èèyàn mi, eléyìí tá ti ẹsẹ̀ bọ̀ yín sìn, wọ́n jẹ́ kó yé wa pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ibi tí àwọn guys ti detect, tí wọ́n ti rí i pé àwọn agbésùmọ̀mí yìí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà máa bomb. Ó ti yé. Now, fídíò tí mo sọ yẹn, fídíò yẹn ti ready. Ok, ẹ jẹ́ nǹkan play ẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́, kẹ́kọ̀ọ́ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́. Ẹ̀yin ọmọ, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Tinubu build Lagos, Tinubu build Lagos. Hospital tó lè tọ́jú Tinubu fún ara ẹ̀ ní Lagos, ńbo ló kọ sí tóun fún ara ẹ̀, tó lè tọ́jú òun fún ara ẹ̀ ní o? Ẹ má jà sọ̀rọ̀ nípa àwọn aráàlú. Tó lè tọ́jú òun fún ara ẹ̀ tó fi ń sá lọ UK, ńbo ló kọ sí? Ká tó wá sọ pé ẹ bèè lọ́wọ́ Sanwó-Olú pé hospital Èkó tó lè tọ́jú Èkó, tó lè tọ́jú àwọn ọmọ Èkó nílùú yìí, ó tó di pé àwọn ará ibi iṣẹ́ wọ́n ṣe sọ pé ó yá, àwọn àlejò wọn ọ̀fẹ́ àlejò ní hospital wọn mọ́. Ọ̀fẹ́ là ń gba ìwòsàn bí ọ̀fẹ́, hospital ọ̀fẹ́ fáwọn ọmọ nílùú wọn bí ọ̀fẹ́ ní hospital ọ̀fẹ́ ni. Ẹ bá béèrè lọ́wọ́ gbogbo wọn pé ńbo ni wọ́n kọ́ hospital ọ̀fẹ́ sí tí mẹ̀kúnnù tí ò lówó lọ́wọ́, tí ò níṣẹ́, tó dẹ̀ sick, tó lè lọ, tó ti lọ gba, tó lè gba ìtọ́jú, kó dẹ̀ wálé, kó padà wá sílé? Níbo ló wà? Kò sí nínú economy yín tí ẹ táwọn wèrè kan, àwọn wèrè kan tí wọ́n ń pariwo Trump ò gbọ́dọ̀ wá, tí wọ́n fi Yorùbá Nation bójú. Mo tún repeat ọ̀rọ̀ yẹn, tí wọ́n fi Yorùbá Nation tí wọ́n fi bójú. Àṣírí wọn ti tú o, kì í ṣe pé àṣírí wọn ò tí tú o, àfi tẹ̀yàn ọmọ Yorùbá kàn lè gbójú kọ́kàn wò pé ẹ̀yìn wọ́n kàn lè gbójú. Níbo ni wọ́n kọ sí hospital tó lè tọ́jú aráàlú? Níbo ló wà nínú economy wọn tí wọ́n wèrè tó ń pariwo yẹn? Níbo ló wà? Ètò ààbò sí. Ẹ wo bí ọjọ́ bíi 3 yìí, wọ́n kó àwọn èèyàn nínú church, àtọmọ kékeré, àtàgbàlagbà, àtìyá àgbàlagbà, wọ́n dẹ̀ ń sun ẹkún lórí tẹlifíṣàn, wọ́n dẹ̀ ń sun ẹkún lórí tẹlifíṣàn. Ẹ gbà wá, ẹjọ́, ẹ bá wa dáwọ́ ẹjọ́. Ìjọ wo la fẹ́ ṣe yẹn dà? Àwọn wèrè tó ń pariwo pé Trump ò gbọdọ̀ wá, ìwọ̀n rí o, láwọn olóṣèlú tó fi ara tó fi Yorùbá Nation bójú yìí o.
Wọn ò rí yẹn kọ́ jáde kọ́ sọ̀rọ̀, kọ́ jáde síta kọ́ sọ̀rọ̀ lé lórí. Now, ẹ̀yin èèyàn mi, a ti dí ojú ọ̀gbagadì àgbo. Ọlọ́run lẹ̀mí mi wà lọ́wọ́ ẹ, ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody bẹ́ẹ̀ pé àárọ̀ òdodo àní sọ irọ́ lẹ pa. Ẹ fi yẹn parọ́ ni pé a máa rí òdodo àní sọ, kò sí nǹkan tí irọ́ lẹ pa. Ẹnì kan jáde síta, oil well tí Donald Trump ti blow àti economy nígbà tó ju bọ́ǹbù yẹn tán, nígbà tó ju bọ́ǹbù yẹn tán, wọ́n wá fi plane kejì, wọ́n á fi kó gbogbo economy lọ. Àwọn èèyàn ń wá, wọ́n ní wọ́n fẹ́ save life, ẹ̀mí àwọn ènìyàn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ kóòtù òjìrì, ẹ̀dẹ̀ tó ń sọ pé irọ́. Ẹ̀yin èèyàn mi, fídíò pọ̀ tí mo fẹ́ show yín, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ ju ẹjọ́ torí Ọlọ́run. Mo fẹ́ máa fún yín láwọn point kọ̀ọ̀kan. Only the hospital in France, that is why Tinubu always go to France. Bẹ́ẹ̀ ni, the hospital in France, that is the reason why tí Tinubu fi lọ sí France. Bẹ́ẹ̀ ni, ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí simple. Governor tó jẹ́ governor state yẹn, ẹ kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé hospital ọ̀fẹ́ mélòó ló kọ́ sílùú yìí pẹ̀lú owó burúkú, owó economy wa, owó burúkú tó wà lọ́wọ́ gbogbo wọn. Wọn ní wọ́n ń ṣojú ọ̀nà, wọ́n ń ṣojú ọ̀nà, ojú ọ̀nà tó máa ṣe láàrin ọdún kan, ọdún kejì tó máa bàjẹ́, ẹ́ tó máa bàjẹ́. Tójú ọ̀nà bá l'accident èèyàn, hospital kan náà máa gbéyàn lọ. Ẹ̀ débẹ̀, àwọn dókítà máa wòye pé láì jẹ́ pé o san 250 sẹ́ẹ̀, kò sí bá ṣe fẹ́ ṣe é, a lè fún ẹ lóògùn. Èmi kọ́ ni mo ní hospital yìí, private hospital ni. Ẹ̀ tún dé government hospital gan, àwọn wọ́n tún máa sọ fún yín pé tẹ́ ẹ bá sọ iye bí ilé wọn ní dá yín lóhùn. Ẹ béèrè lọ́wọ́ governor sí yín, ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn. Tinubu, ọ̀gá Tinubu tó build Lagos, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Mo tún repeat, ẹ̀yin èèyàn mi, hospital tó kọ́ láti tọ́jú ara tiẹ̀, tó bá sick, ẹ béèrè pé òun dà, kó mú jáde. He build Lagos, ẹni kó mú hospital tó kọ́, ẹni kó mú jáde. Ẹni kó mú school tó kọ́ tó jẹ́ school ọ̀fẹ́ tí ọmọ mẹ̀kúnnù lè lọ, ẹni kó mú jáde. Ẹni kó mú jáde school ọ̀fẹ́ tí wọ́n kọ́ fáwọn ọmọ mẹ̀kúnnù láti lọ ọbẹ̀ láì sanwó, tọ́dẹ̀ tó máa gbàwé bó ṣe ń ṣe nílùú yìí. Ẹni kí gbogbo governors tó ti ń jẹ, ẹni kó mú jáde. Kò sí, àfi tẹ́ bá máa dé school tí gbogbo páànù orí ẹ̀ ti máa já, àwọn máa jòkó sórí egúrù àbí kán jòkó sórí àpólà. Ẹ lọ wò wọ́n ní north inú àti bàbá náà kọ́ fún wọn. Kíní ọ̀pẹ ni wọ́n fi kọ́ JSS 1, JSS 2, JSS 3. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa lo ìgbésí ayé yín lọ nìyẹn? Àwọn guys dẹ̀ ń kó billions, wọ́n kó lọ òkè òkun. Adẹ̀ ń sọ, olóyè Ìgbòho dẹ̀ jáde, ó ń sọ fún yín pé ẹ jẹ́ agbára wa. Ṣé kìí ṣe gbogbo nǹkan tó lóye sọ òun náà ló padà ń ṣẹlẹ̀ yìí pé ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa? Ọba Ọ̀yọ́, ìyẹn lọ ó lọ ṣe baby cartoon níwájú emir Ìlọrin àti ẹ̀ṣẹ̀ ń bọ̀ lórí ìyẹn. Everything, wọ́n ti bà everything lójú jẹ́. Yorùbá, wọ́n ti yẹpẹrẹ Yorùbá, wọ́n ti yẹpẹrẹ wa dọ́nà à ń ṣe. Ẹ tún jẹ́ kí gbé yẹn tì ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ wo, ọ̀rọ̀ gbé mi lu, ọ̀rọ̀ yẹn kàn gbé mi já sí gbogbo. Ọlọ́run máa ṣàánú mi báyìí o. Àrólé bàbá tẹ́ntẹ́n, ọ̀rọ̀ yẹn ń gbé mi já lu gbogbo angle angle angle. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí. Mo fẹ́ fún yín ní fídíò kan kẹ́kọ̀ọ́ sáré kẹjá sáré jọ wò ó. Ẹ̀hẹ́n, ok, nǹkan tó ṣẹlẹ̀ gangan tá à ń sọ̀rọ̀ lé lórí lẹ́ẹ̀kan rèé o. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí.
U.S. President Donald Trump has said that the United States has launched what he called, quote unquote, powerful and deadly strikes against Islamic State in northwestern Nigeria.
And in a post on Truth Social, the U.S. president accused the Islamic State of targeting and viciously killing primarily innocent Christians.
And this is without providing details that Trump said the Department of War executed numerous perfect strikes on Christmas Day against IS targets.
Now, according to the U.S. National Counterterrorism Center, IS West Africa was formed in 2015 when Boko Haram pledged allegiance to Islamic States. The branch, according to the U.S., attacks regional military targets, civilian defense forces, and also frequently hits government personnel and infrastructure, along with Christians.
Now, the attacks mark the first by U.S. forces in Nigeria under Trump and comes after the U.S. president warned the West African nation in October and November, saying Christians there faced an existential threat That amounted to genocide and Nigeria's myriad armed conflicts. Now, Reuters report on Monday said that the U.S. had been conducting intelligence gathering flights over the large parts of Nigeria since late November.
Right, and confirming the strike, Secretary of War Pete Hegseth followed up with a post on X, thanking the Nigerian government for its support and cooperation and vowing that there are more to come.
Now, a post by U.S. Africa on X confirmed the strikes and said they were carried out in Sokoto State at the request of Nigerian authorities.
Nigerian Foreign Ministry has confirmed precision hits on terrorist targets in Nigeria by airstrikes. In a statement, the ministry said that the authorities remain engaged in structured security cooperation with international partners, including U.S., in addressing the persistent threat of terrorism and violent extremism.
Ẹ̀yin olólùfẹ́ mi, òun náà lẹ tí mo fẹ́ kẹ́ ẹ rí, òun lẹ rí yẹn. Etí wọ́n ń ṣàlàyé lédè òyìnbó náà ni wípé Donald Trump ti dìde láti gbèjà wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ní ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti kó wa lẹ́rú. Ó ti yé. So wọ́n ju àdó olóró sí Sokoto. So láti wọ́n fi pa àwọn agbésùmọ̀mí tí ń bẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ n tún sáré wo fídíò yìí pápápá. So fídíò yẹn, ok, yeah, òun lélẹ́yìí. So fídíò yẹn rèé lẹ́ẹ̀kan sí fídíò yẹn.
We just want to say whether if there is something written here.
Ẹ̀yin èèyàn mi, now nígbà tí fídíò yìí tó jáde tí a rí, ṣàdédé la kọ̀ dédé gbọ́ tí àwọn ènìyàn wa kan ní ìlú Ọ̀fà tí wọ́n dédé bẹ̀rẹ̀ sí ní ya àwọn fọ́tò. Máa fi àwọn fọ́tò yẹn wọ́n máa fi àwọn fọ́tò wọ̀nyí máa fi wọ̀nyí kẹ́ ẹ rí i, àti fídíò kan náà tí wọ́n tún show ẹ̀ ní kété tí bọ́ǹbù yẹn tó ṣe tán. Ó ti pé bíi some hours lẹ́yìn yẹn làwọn guys yẹn náà sáré information. Mọ̀ pé àwọn olóṣèlú wa yìí náà kì í ṣe pé wọ́n ń sùn bẹ́yẹn. Àwọn informant wọn tó àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn tí wọ́n máa ń spy, tí wọ́n tó yẹ pé wọ́n ń spy fún wọn, ó ti yé, àwọn yẹn ń ṣiṣẹ́ tí wọ́n ń fún wọn lówó, àwọn tó ń fún wọn ní gbogbo bí information ṣe ń lọ, wọ́n ń ṣiṣẹ́ fún wọn steady tán dẹ̀ dúró tán. So gbàrà tó ti ṣẹlẹ̀ yẹn náà ni wọ́n ti alert wọn pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, US ti gbé iṣẹ́ bí eléyìí jáde o. Kò pẹ́pẹ́ la kọ̀ déédéé rí ní òru yẹn náà tí wọ́n release fídíò yìí. Ẹ jẹ́ á jọ wò ó, ẹ jẹ́ á jọ wò ó. Ìlú Ọ̀fà ni wọ́n pè bí, ìlú Ọ̀fà ni wọ́n pè bí.
Fàájì kẹ̀, kò sí fàájì.
Ọlá pé ó tó bá yẹ kó wá dà rẹ sí. Ẹ bẹ́ẹ̀ ni upstairs kọ́ yìí. Ó wú upstairs níwájú. Ó wú upstairs níwájú. Ẹ wo ara ogbó kí ni wáyà rẹ̀ lórí. Àwọn tó délé náà wà lórí. Ẹni kò sáà báyàn kankan.
Báyàn sẹ́. Tí ìbá ti báyàn, á sọ dúpẹ́ náà.
Nílẹ̀ bá lọ báyàn yóò kú dànù.
Kí ni o? Àwọn ní ẹ̀sìn. Kódà yóò nílò 1 minute.
Tó bá báyàn yóò kú dànù.
Tẹ́rí.
Ẹ̀yin èèyàn wa, ìlú Ọ̀fà ni wọ́n pe ibẹ̀ yẹn. Wọ́n ti jáde, àwọn fídíò míì tuntun jáde tó tún release tí wọ́n ní Sokoto pé nígbà tí bọ́ǹbù yẹn tó ń bọ̀, Àwọn ẹ̀tẹ̀ jẹ́ kọ́kọ́ fi àwọn ilé kan wọ̀nyí. Àwọn ilé kan rèé tí wọ́n ya fọ́tò ẹ̀ tí wọ́n gbé jáde wípé bọ́ǹbù Amẹ́ríkà, pé nígbà tó ń bọ̀ láti Washington DC, bá Washington DC náà ti jù ú. Bẹ́ẹ̀ àwọn ọmọ ológun Amẹ́ríkà ti wà Nàìjíríà ọjọ́ ta sí díẹ̀. So wọ́n nígbà tó ń lọ tó ń bọ̀, wọ́n ló yà bàrà sí Ọ̀fà, pé lára ẹ̀ bọ́ọ̀lẹ̀, so ìyókù wá lọ sí Sokoto. Lára àwọn ilé tí wọ́n fi wọ̀n wá leléyìí, lára àwọn ilé tí wọ́n mú jáde rèé pé bọ́ǹbù yà bàrà, pé ó yà bàrà sí ìlú Ọ̀fà, pé ó dẹ̀ bọ́ǹbù ẹ̀ tí wọ́n béèrè pé ṣé kò pa èèyàn, wọ́n ní rárá o, kò pa àwọn èèyàn. Ṣe rí i pé àwọn èèyàn wa, kọ́lọ́run ṣàánú wa ni. Bóyá àwọn aláwìyé wa tí wọ́n jáde lọ́jọ́ sí pé Trump ò gbọ́dọ̀ wá, bóyá àwọn náà ló tún sáré tó pè pé ó yá o, bẹ́ẹ̀ ṣe máa ṣe rèé o, bẹ́ẹ̀ ṣe máa ṣe rèé o. Ṣe àwọn pé olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún, ó ti yé yín, olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún. So àwọn náà ló tún lè jáde kan sọ pé, ah, ẹ tún já dọ́gbọ́n báyìí o, ẹ já ṣe báyìí. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yìí, ẹ̀yin èèyàn mi, irọ́ pátá gbáà ló jẹ́ o, pé wọ́n ju bọ́ǹbù sí Sokoto, wọ́n wá sọ pé ìlú Ọ̀fà ló ti kọ́ ni wọ́n ní lára ẹ̀ gbọ̀n, báyà eérú ẹ̀ ló gbọ̀n lẹ̀, yòókù wá lọ sí kí Sokoto. Now ẹ já gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Sokoto tí ìṣẹ̀lẹ̀ yẹn gangan gangan ṣẹlẹ̀ ní state wọn. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
To come and see what has happened. Glory be to God, there was no loss of life and no loss of property. This thing happened around 10:45.
Allah, there is no any loss of life, no any loss of property. You can see by your naked eyes, so you can see there is no any loss of life. It will just fire. Look.
Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ ìlú Sokoto, àwọn tó jẹ́ ará Sokoto, ẹ rí bí ó ṣe, ó ní "Glory be to God." Ẹ rí pé "Glory be to God" ló kọ́kọ́ mú jáde. Ó ní "Glory be to God" because òun rí nírìí pé Olúwa ló ń gbèjà wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú ìdùnnú ni wọ́n wà o. Ṣe àpò mo sọ fún yín pé mo wà lórí group wọn láti àná, tí òru àná tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ni mo ti ń gbọ́ oríṣiríṣi tó lọ lórí group àwọn Haúsá tí èmi náà ẹ̀hẹ̀n lóòótọ́ wọ́n invite mi náà síbẹ̀ kí n bá mo mingle wọbẹ̀ ẹ̀hẹ̀n. So láti àná nínú wọn ti ń dùn. Ṣé ń gbọ́rọ̀ mi? Láti àná, láti òru tó ti ṣẹlẹ̀ yẹn ni àwọn èèyàn ti wà nínú ayọ̀ àti ọpẹ́. Lóru tó ti ṣẹlẹ̀ mọ́jú àná yẹn ni mò ń sọ yìí o, làwọn èèyàn ti ń ṣọ́ orí, nínú wọn ti ń dùn, tí ayọ̀ wọn ti ń kún. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fọpẹ́ f'Olódùmarè, ẹ jẹ́ á fi ọpẹ́ fún Olódùmarè. Now àwọn tó wá wà ní ọ̀hún yẹn, wọ́n dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé à kò sí ẹ̀mí kankan tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ o, pé kódà ṣé mo rí bí gbogbo oníṣẹ́ wo bí gbogbo àwọn èèyàn ṣe wà ń bẹ̀yẹn tí wọ́n dunnú pé kò sí, pé fáyà yẹn ló kọ̀ lọ tó lọ bí tó yẹ kó lọ. Now ṣe àwọn ará Ọ̀fà wa ń pariwo pé eérú àdó olóró tí wọ́n yìn o, pé eérú ẹ̀gbọ́n lẹ̀ o. Wọ́n wá gbé jáde láti tún máa ṣe kíni, láti tún máa fi da ọkàn àwọn ọmọ kóòtù òjìrè rú, bí pé kí wọ́n tún jáde sí títì bẹ́yẹn, kó tún wá bẹ̀ sí ní ṣe protest. Nǹkan tó tún rọra ń bá bọ̀ ní ẹ máa wòran. Ṣe rí ìtẹ́ rí yẹn báyìí, tún máa rí àwọn blogger kan, wọ́n tún máa sanwó fún wọn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní gbé pé ìjọba Amẹ́ríkà ṣáà ti sọ fún yín pé kinní yìí máa bá lé, ó máa bá nà, ó máa bá kinní kan, ẹ máa wòran. Ó ti yé. So wọ́n á tún gbé pé kí ọmọ kóòtù òjìrè o kẹ̀tún bọ́ sí títì, kẹ̀tún máa protest. Ee, eléyìí tí Trump ṣe yìí, ó ti tó nílẹ̀ wa o, a ò fẹ́ mọ́ o. Eléyìí ti ṣe o, wọ́n ju bọ́ọ̀bù sí Sokoto, èéfín ẹgbẹ́ eérú ẹ̀gbọ̀n sílẹ̀ lọ́fà o. Ah, Olódùmarè, Nàìjíríà, Ọlọ́run máa ba ayé Nàìjíríà jẹ́ lágbára dẹ́dà ṣẹ̀dá. Bó ti wù kó in tó wù kó di orílẹ̀-èdè yẹn, kì í tiẹ̀ ṣe orílẹ̀-èdè in tó lè tó di Nàìjíríà yẹn mú tó ní kò ní ṣubú. Ọlọ́run lé adẹ́dà ṣẹ̀dá àti gbogbo orí àwọn èèyàn tí wọ́n ti pa Lọ́nà àìlẹ́tọ̀ọ́ tó yẹ kó sì wà láyé, kó sì máa gbádùn ara wọn, orí wọn á gbérú nǹkan bẹ́ẹ̀ ṣubú. Nàìjíríà gbọ́dọ̀ ṣubú lágbára dẹ́dà ṣẹ̀dá, torí ibẹ̀ làwọn àrọ́mọdọ́mọ wa, ìgbà yẹn làrọ́mọdọ́mọ wa tó lè ní ìfọ̀kànbalẹ̀. Táwa ìbá dàgbà, tá a bá lọ tán, ọkàn wa wá balẹ̀ níbi tá a bá wà, ọkàn wa wá balẹ̀ níbi táwa ìbá wà nígbà táwa bá dàgbà, tá a bá lọ tán. So lélẹ̀ ìtajọ ti ṣẹ̀bọ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ìjà kan máa, mo kàn fẹ́ fún yín ní breaking news ni o. Ìjà lẹ́nu bí ọjọ́ 2, ìjà kan máa wáyé láàrin Haúsá àti Fúlàní. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ̀ lọ́mú pamọ́. Láìpẹ́ yìí ni o, ẹ máa gbọ́ pé náà ti dàrú, tí wọ́n ń jagun, wọ́n ń jagun. Ó ti yé, ẹ máa gbọ́ láìpẹ́ yìí. Ẹ lọ bá mi kọ́lẹ̀, kì í kò ní pẹ́, kò ní jìnnà, wọ́n máa bára wọn jagun, torí àwọn nǹkan tó ń lọ mò ń rí, bódẹ̀ ṣe ń lọ mò ń gbọ́. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jagun láìpẹ́ yìí. So ẹ̀yin èèyàn wa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Haúsá ń gbáradì o, mi ò ṣeré o. Ṣé é fẹ̀kọ̀ tẹ́lẹ̀, Tinubu ó ti jẹ́ kọ́mọ ọmọ àlè yàtọ̀ sọ́mọ ọkọ wọn. Tinubu fún ara ẹ̀ ó ti là wọ́n lójú. Tinubu fún ara ẹ̀ ti ju àdó olóró sáàárín Fúlàní àtàwùsá. Ṣẹ́yìn náà mọ̀, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí bàbá ti gbàgbára ni bàbá ti ń da ló ti ń dà wọ́n rú. Àwa mọ̀ yẹn, láti ìgbà tí bàbá yìí ti gba agbára ló ti ń dà wọ́n rú, because ó mọ̀ pé agbára yẹn ń bẹ lọ́wọ́ wọn. Òun ló fi sáré yọ idiot Musa yẹn tó sáré gbọ́n yọ, tó fi Olúfẹ́mi síbẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, lẹ́yìn tá a jọ ń jà fún Yorùbá Oòduà Nation, ẹ lọ máa ṣe flag sílẹ̀, ẹ lọ máa ṣe flag, ẹ lọ máa ṣe sílẹ̀. Ó ti yé, ẹ lọ máa ṣe flag, ẹ lọ máa, ẹ̀yin tẹ́ bá ti ní tẹ́lẹ̀, ẹ alihamudulilayi ni ẹ má jẹ ẹgbẹ́ àwọn èèyàn mi kan lò tó yẹ pé in peaceful way ni. So ẹ̀yin èèyàn mi, ó máa tó àsìkò kan, everybody á jáde síta gbangba, a máa nà flag ìlú tó bá fẹ́ belong sí níbi tó ń lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ti dé bá wọn. Gumi ti jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò ṣì wà lọ́wọ́ mi, àwọn fídíò kan ṣì wà lọ́wọ́ mi tí mo tún ṣì máa play fún yín, tẹ́ ẹ máa gbọ́ interview àwọn ènìyàn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní information jẹ́ kó yé mi, ẹni tó tiẹ̀ kọ́kọ́, bàbá kan tó tiẹ̀ kọ́kọ́ pè mí, ìyẹn tiẹ̀ kọ́kọ́ bí àwàdà mo pe ọ̀rọ̀ yẹn bẹ̀tẹ̀, bàbá yẹn jẹ́ kó yé pé à kì í ṣàwàdà o. Ó ní ẹyẹ, ẹ mọ robot ẹyẹ. Wọ́n ní tí Amẹ́ríkà bá ti bọ́ ibi tó ń lò yẹn sí pé robot ẹyẹ ni wọ́n lò. Ó ní wọ́n máa create ẹyẹ yẹn, wọ́n máa fi kámẹ́rà sí. Wọ́n ní kò sí ìlú tí ẹyẹ yẹn ò lè fò lọ, pé ó wà lára àwọn nǹkan tí Amẹ́ríkà ń lò, pé ẹyẹ yẹn ti dìtẹ́, ó ti wo gbogbo ibi táwọn àgbẹ̀ wọ́n ti fi kámẹ́rà yẹn lu ẹyẹ yẹn láti fi wo everywhere, pé ó máa bà sórí igi bí adé máa wo gbogbo ilẹ̀ láti máa fi wo gbogbo nǹkan tó wà ńbẹ̀. Bàbá yẹn sọ fún mi pé ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn là ń lọ ló ń pe olúwa ẹ̀ tọ́dẹ̀ ń fún yàn ní information. Tó gbà tí bàbá yẹn tiẹ̀ kọ́kọ́ sọ fún èmi kan, tiẹ̀ kọ́kọ́ rẹ̀ rí pé ẹyẹ, ó dẹ́ yẹ ni o. Èmi tiẹ̀ lọ Google ẹ̀, mo dẹ̀ rí pé mo rí àwọn nǹkan kan tí mo rí kà lábẹ́ ẹ̀kọ́ tí bàbá yẹn sọ pé eléyìí dà pé òótọ́ ni, pé ẹyẹ kámẹ́rà máa wà mẹ́, ó máa fò, pé wọ́n à ní mọ̀ pé bí ẹyẹ náà ṣe máa rí, ṣùgbọ́n kámẹ́rà ni. So pé àwọn ibi tó tún sì máa bọ́ǹbù ní Nàìjíríà ń bẹ̀ yẹn, níbi táwọn agbésùmọ̀mí wà ní, kì í ṣe gbogbo Nàìjíríà o. Tó ìwọ bá tó bá yẹ pé ọba ìlú ni ẹ, tó mọ̀ pé o kó àwọn agbésùmọ̀mí, tó mọ̀ pé ní state ẹ, ó níbì kan tó fáwọn agbésùmọ̀mí, torí agbó àṣírí yín, ẹ̀yin ọba wa, kì í ṣe pé bóyá àfi tàbùkù yín, agbó àwọn kankan náà nípa yín pé àwọn Fúlàní yẹn fúnra yín lẹ̀ ń kó wọn wọlé gẹ́gẹ́ bí ọba Olúwo ṣe ń ṣe. So ẹ̀yin tẹ́ bá ti wọ́n ní tẹ́ bá ti detect góòlù lórí ilẹ̀ onílẹ̀, kàkà tó yẹ kẹ́ ẹ sọ fónílẹ̀ yẹn pé àgóòlù wà ń bí yìí o, kẹ́ẹ̀dẹ̀ ṣẹ́ nìyẹn ní pẹ̀lẹ́, báyà nǹkan tẹ́ bá rí ń bẹ̀ kẹ́ ẹ fún onílẹ̀ àbí kẹ́ ẹ ṣàṣọ onílẹ̀ dáadáa, pé àwọn Fúlàní ilẹ̀ máa pè kọ́ pa everybody nínú oko yẹn, kọ́ make sure pé gbogbo surroundings oko yẹn, bó ti wù kí éka ilẹ̀ yẹn tó, pé kò ní sí anybody tó máa lè wọ, anybody bá wọ ọbẹ̀ báyìí pípa ni wọ́n. Lẹ́yìn ọba kan ṣe nílẹ̀ kóòtù òjìrì. Information ni mo gbà ni mo yìí sọ pé mo máa ṣètò, mo máa dá ṣe ètò lórí ẹ̀ ni, torí ẹni tó fún mi ní information ní kí n dá pariwo ẹ̀ síta ni.
Pé itú tẹ̀yìn ọba ń fi wá pa nìyẹn, pé gbogbo ilẹ̀ tẹ́ bá ti rí pé nǹkan àlùmọ́nì wà níbẹ̀ báyìí, tẹ́ bá ti gbé China wá tó ti detect ẹ̀ pé nǹkan àlùmọ́nì rí, gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, Fúlàní lẹ máa kó wá láti wá máa pa wọ́n. So ju gbogbo ẹ lọ, a máa bọ́ lọ́wọ́ yín o, lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ̀yin èèyàn wa, Gumi kẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ó ti sọ̀rọ̀ sókè. Gumi jẹ́ kó yé gbogbo ọmọ, ó jẹ́ kó yé Tinubu pé òun gbọ́ pé ó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Donald Trump. Ó sọ fún pé kó jọ̀ọ́, kó tètè lọ dá dúró, nítorí pé ọwọ́ Donald Trump náà ò mọ́ o, pé torí pé apààyàn lòun náà, pé agbésùmọ̀mí lòun náà. So agbésùmọ̀mí ò dẹ̀ lè kojú agbésùmọ̀mí, pé wàhálà ló máa dálẹ̀. So ẹ̀yin èèyàn mi, báwo lẹ ṣe rọ́rọ̀ yẹn sí? Ṣé lóòótọ́, ṣé wàhálà ló máa dálẹ̀? Gumi ti ń sá kolobá kolobà, ilé ògbà ọ̀nà ògbà ti dé bá Gumi, ó ti dé bá Gumi. Nígbà tí Tinubu ní bí ọjọ́ bíi mélòó kan ní October tó ń change gbogbo Air Force, the Army Defence, tó ń change gbogbo wọn, mo kàn ń wò, mo kàn kí ló fẹ́ fi ṣe? Kí ni iṣẹ́ wo náà fẹ́ ṣe? Gumi dẹ̀ ń rìn kiri tó ń yan fanda, ó travel lọ sí ṣé Turkey náà ló lọ, ó tún dé, ó ń yan fanda, ó ń travel káàkiri. Mo ke ẹ̀yin dẹ̀ fẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ láti make sure pé kò sí agbésùmọ̀mí, kò sí kidnapper, kò sí ẹni. Gumi dẹ̀ ń rìn kiri. Ibẹ̀ mo ti mọ̀, ebi tí mo tẹ̀ tuntun wá gbà pé yà àti wọ one chance, ibi tí Tinubu fún ara ẹ̀ ti ní kọ́mọ ẹ̀ lọ kí Gumi nílé tó ti jọ ń ṣe meeting. Ibẹ̀ mo ti mọ̀ pé àwọn aráabí àti Tinubu o àti Gumi o, terrorist ni gbogbo wọn, bandit ni wọn. So ẹ̀yin èèyàn mi, ẹja máa dúpẹ́ lọ́wọ́ adẹ́dàṣẹ̀dá níbi tá a dé lénìí, níbi tó bá wa dé lénìí. Ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o, nítorí pé àdúrà tá a ti ń gbà, àdúrà wa ti gbà. Kò sí pé bóyá ẹ ṣẹ̀fẹ̀ jókòó, ẹ ṣẹ̀fẹ̀, àdúrà yín ti gbà. Mọ́mì mi, ìwọ grandpa mi tó ń wò mí, ìwọ grandma mi tó ń wò mí, ìwọ sister mi tó ń wò mí, ìwọ brother mi tó ń wò mí, ẹ̀yin èèyàn mi, ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Eléyìí ò ṣe ṣeréṣeré o. Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ìjọba Amẹ́ríkà fún ara wọn, wọ́n force ara wọn lé Nàìjíríà lórí ni o. Wọ́n force ara wọn lé Nàìjíríà lórí ni o. So kì í ṣe pé bóyá Nàìjíríà ó wò ó lójú pé ẹ ó yá, ẹ máa bọ̀, kò sí tó jọ o. Ẹ ṣáà rí gbogbo àwọn olóṣèlú wọn tí wọ́n kó káàkiri ẹrẹ́, àwọn eléyìí náà tó wà nínú Yorùbá Nation, àwọn olóṣèlú eléyìí tó rán sínú Yorùbá Nation tó ń ṣe kúbẹ́kúbẹ́. Ẹrẹ́lẹ̀ náà tó ń ta ẹrẹ́ àwọn péréte tó jù sínú wa. Ẹ̀ríṣẹ́ gbogbo tó ń ṣe kiri, ó ti yé. So kì í ṣe pé bóyá Tinubu òun ló sọ kọ́ máa bọ̀. No, ebe rí gbogbo wọn, gbogbo wọn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n láwọn tá a lérò pé kí ló kọ ìjàngbara kan pé Trump máa wà, Trump máa bọ̀, kí ló kọ ìjàngbara? Ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tó orílẹ̀-èdè yìí, àwa náà mọ̀ pé tó bá jẹ́ pé bí bàbá wo lóye ọmọdé ẹmọ ṣe ń ṣe rally, bá ṣe ń ṣe rally, tá a ṣe ń ṣe rally, ó yẹ kí ìjọba ti pè wá jókòó. Tó bá yẹ pé bó ṣe máa easy nìyẹn láti tètè gbà á, ó yẹ bàbá wa kọ lẹ́tà lẹ́ẹ̀kínní, ó kọ lẹ́ẹ̀kejì lẹ́nu ọjọ́ bíi 4 sí 5 yìí. Ẹ gbọ́ tí mo tún jáde tí mo wá sọ pé bàbá tuntun kọ lẹ́tà, wọ́n tún kọ lẹ́tà tuntun míì láti sọ fún Tinubu pé sẹ́ àfẹ́ lọ. Ṣùgbọ́n bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, Tinubu ò reply, Tinubu ò reply. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa lójoojúmọ́, wọ́n dẹ̀ ṣe, wọ́n ń pa everyday náà, dẹ̀ ń pa àwọn èèyàn wa. Ṣó easy? Ẹ wo iye rally tí bàbá wo olóyè ọmọ Adéyẹmọ ti ṣe. A lọ sí downtown, ṣé downtown náà ń pè ní UK. A lọ submit letters fún prime minister wọn bẹ̀. Wọ́n ṣàgbá, a rí i pé gbogbo àgbáyé mọ̀. Oore tá a jẹ́ ń bẹ̀ ni pé gbogbo àgbáyé mọ̀ pé a submit pé àwọn awọṣọ Yorùbá Nation, wọ́n dẹ̀ mọ̀ pé àwa yìí a fẹ́ pín kúrò ní Nàìjíríà ni. Nǹkan oore àǹfààní kan tá a lè sọ pé a jẹ nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn lẹ́tà báyà àti ìgbọ́ anything. Ok, àwọn èèyàn àwọn Fúlàní dẹ̀ tó ṣe ń pa àwọn èèyàn wa lọ lójoojúmọ́. Donald Trump wá pariwo lọ́hùn pé òun bọ̀. Àwọn tí tó jàjàǹgbara wọ́n wá jáde síta, ó ò gbọ́dọ̀ wá, ó ò gbọ́dọ̀ wá. Èèyàn ọmọ Yorùbá, wọ́n fẹ́ wá kọ́ economy ní o, wọ́n fẹ́ ṣe kíní kan. Economy tí wọ́n ti ń pa àwọn èèyàn ṣáájú ògo wọn, economy tí ò wúlò, tí wọ́n ń pa àwọn èèyàn bí ẹni pẹ́ẹ́dìyẹ.
So ẹ̀yin èèyàn wa, ṣe rí nínú ìjàngbara, èmi ọmọ àwa tá a jọ ń jàjàngbara, tá a jọ wà nú ẹ̀, mo mọ̀ pé ẹ̀yin náà rí iná o. Àbí tẹ́ bá kọ̀ wò pé kẹjà gbójú, ẹja kọ̀ gbójú. Ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo tá à ń ṣe lónìí, ìtàn ní lọ́la. Èmi mọ̀ pé tó bá tásìkò kọ ẹ̀ sọ nípa èmi àrólé ọmọ bàbá tẹ́tẹ́ nínú Oòduà Nation dẹ̀ ni o. Kì í ṣe pé àní gbà o, a máa gbà á lágbára dẹ́dà ṣẹ̀dá, àdẹ̀jọ́ máa débẹ̀ ni. So ọwọ́ tá a wà yìí, ó yẹ ká máa dunnú ni. Ọwọ́ tá a wà yìí, ó yẹ ká máa dunnú ni. Ńgbà tí bàbá wa Akíntóyè gọgọgọ, ńgbà tí wàhálà, ìgbà tí tó tiẹ̀ wá tá sí àwọn àwa tá a jọ ń jàjàngbara, gbogbo wọn fọ́n síta bí ejò ṣèbé. Ẹlòmíì tiẹ̀ ti gbàgbé pé òun ti jàjàngbara gan. Ẹlòmíì tiẹ̀ ti gbàgbé pé òun ò tiẹ̀ ṣe Yorùbá, òun tiẹ̀ ṣe Yorùbá Nation rí. Trump ò gbọ́dọ̀ wá ní o, Trump ò gbọ́dọ̀ wá ní o, ó fẹ́ wá kólẹ̀ ní o, tó dẹ̀ ń pa ìran wa. Ẹ wo iye rally, ẹ wo iye ọ̀nà, ẹ wo gbogbo nǹkan tá a ti ṣe, ẹ wo owó táwọn èèyàn ti dá, ẹ wo owó táwọn ènìyàn ti ná. Ṣùgbọ́n lẹ́ni báyìí, ẹ bá wa pè wọ́n pé kó jáde kó wá mú Trump o. Kọ́pítà tí Trump fi kó economy Nàìjíríà lọ Amẹ́ríkà, wọ́n gbọ́dọ̀ jẹ́ ká rí i o, kó jáde kó fi hàn wá. So ẹ̀yin èèyàn wa, mo ń sọ eléyìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìjàngbara tá a wà yìí, ìjàngbara yẹn lágbára gan, kò gbó, kì í ṣe nǹkan tó easy. Tẹ́ bá rèmi àròlé tí mo bá jáde, kò dẹrùn, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Òní mo ṣe máa ń gbà ládùúrà pé kọ́lọ́n kó sọ iṣẹ́ ọwọ́, kó jọ kó jẹ́ iṣẹ́ ọwọ́ mi tí mo ti ṣe nínú Oòduà Nation, yálà ní kọ̀rọ̀ ni tí anybody ò rí mi, àtẹ̀yí tí mo ṣe ní gbangba, kọ́lọ́n Olódùmarè kó jẹ́ ń jẹ́, kó dẹ̀ jẹ́ káwọn ọmọ mi ó jẹ́, torí pé kò dẹrùn. Ṣùgbọ́n o, ẹ̀yin èèyàn mi, ẹ já fọkànbalẹ̀. Ṣé rí ibi tá a délé ní, ibi tá a délé ní, ẹ lọ máa fi flag yín sílẹ̀, nítorí pé èmi àrólé ti rí àwọn kọ̀ọ̀kan tó fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀. A ti gbọ́, mo dẹ̀ ti gbàdúrà lé pé bẹ́ẹ̀ ṣe fún mi ní information yìí o, Olódùmarè á jẹ́ kó rí bẹ́ẹ̀. Kó bá jẹ́ pé Ọlọ́run tì sí yín lẹ́nu láti sọ ni, Ọlọ́run ti fàṣẹ sí pé Nàìjíríà á dàrú, àwọn ọmọ Oòduà á dẹ̀ máa lọ, Oòduà máa dá dúró. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà dá dúró, Oòduà dá dúró. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ibẹ̀ lájọ wà iṣẹ́. Ṣèbí Gúmísìn ó ti jáde àbí? Ó ń kìlọ̀ fún Tinubu. Tinubu dẹ̀rẹ̀ kì í ṣe òun ló pe Donald Trump wá. Donald Trump wá nítorí Kìrìsìtẹ́nì tó ń pa ni. Ó ti yé bẹ̀tà wọ́n sọ́ọ̀sì pé wọ́n máa sọ di bọ́mbà to bọ́mbà, pé àwọn agbésùmọ̀mí yẹn wọ́n máa wá ṣẹ̀ wá jáde in numbers láti ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ibi wọn. Èmi náà dẹ̀ mọ̀ pé tó bá bẹ̀rẹ̀, bàbá wo olóyè ọmọ Adéyẹmọ náà ti fi àtẹ̀jíṣẹ́ jáde, abẹ́ẹ̀rí bàbá ti sọ̀rọ̀ pé tí Tinubu ò bá dáwọ́ ìpànìyàn dúró, pé òun ṣetán láti jáde. Ṣé kò tọ́? Àti láàbí wa ló sì bàbá wa aláṣọ funfun náà sì ń pẹ̀pẹ̀ tó àti ìmọ̀bi tó yẹ kó dúró sí tiwọn. Bàbá wo olóyè mọ̀bi tó ń lọ, olóyè ọmọ Adéyẹmọ, bàbá mọ̀bi tó dúró sí, ó mọ̀bi tó bìlọ́ǹgì sí, ó mọ nǹkan tó ń jà, ó mọ torí nǹkan tó fi rọra wà mí tó wà. So ó yé bàbá. Bàbá náà ti fi àtẹ̀jíṣẹ́ jáde through agbẹnusọ wọn Ọláyọmí Kóìkì, kódà BBC gbé, BBC Yorùbá gbé, Aláròyé gbé. Ṣàpé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n lọ sí iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ mi ní ẹ̀yẹ èèyàn, ẹ má bínú, ẹ má bínú, information pọ̀. Kó tó jáde, gbàrà tó bá ti jáde ló dé sọ́wọ́ èmi àròlé. Ṣùgbọ́n ṣẹ́rẹ́ ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo busy gan tó pọ̀, mo busy gan tó pọ̀. Tí ò bá sí táwọn information gbogbo tí mo gbà, tí mo gbà, tí mo gbà lé ní, mo ṣe wá irọ́, mo gbọ́dọ̀ make sure, ó yẹ kí n tún wà, ó yẹ kí n tún wà níbi iṣẹ́ ń sìn, ṣùgbọ́n mo ní irọ́ sẹ́ẹ̀, mo gbọ́dọ̀ jáde. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ lọ fi flag yín sílẹ̀ sẹ́mi òṣèré. Bàbá wa ti fi ohùn ránṣẹ́ pé tí Tinubu bá kọ̀ láti ṣe kíni, láti dá ètò ààbò, láti pèsè ètò ààbò fáwọn ènìyàn, òun máa jáde. Tí bàbá bá dẹ̀ jáde, ó ti yé yín, gbogbo àwọn akọni ilẹ̀ kóòtù òjìrè wọ́n máa jáde tán pátápátá. Ibẹ̀ náà ti máa mọ̀ pé olóyè ọmọ Adéyẹmọ o, kì í ṣe wàsá o, bàbá, àwọn èèyàn ń bẹ lẹ́yìn bàbá o, tí ì ṣe àwọn ọkùnrin tó sán ogun. So bàbá ti fohùn ránṣẹ́ Gumi ti ń lérí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gumi sì rán àwọn idiot kan lọ sí Ìgbòho tí wọ́n gbé copter lọ bẹ̀, tí wọ́n lọ pa àwọn àgbẹ̀ bíi mẹ́ta. Àwọn tó wọnú igbó, àwọn aráàlú wọ́n ṣeré fún wọn. Wọ́n kàn ní ká má gbé fídíò yẹn, ká má gbé, ká má publish ẹ̀, ká má ṣe ní tèmi. Wọ́n ṣeré dáadáa, wọ́n jọ ṣeré ọwọ́ tó wá sí Ìgbòho. Àwọn náà mọ̀ pé Ìgbòho ni wọ́n dé, wọ́n mọ̀ pé Ìgbòho ni wọ́n dé. Èmi dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́, wọ́n kọ̀ wípé ẹja lọ gbọ́nṣẹ́ dìmánà yìí wò, ṣé ìlú ẹ̀ nìyẹn àbí ẹja sáré lọ gbọ́nṣẹ́ wò ń bẹ̀ jáde, ẹ bá mi lọ test nǹkan kan bẹ̀. Wọ́n lọ lóòótọ́ o, ṣùgbọ́n wọn ò padà pé wọn ò dàbí àwọn aráàlú kan tó pé kámẹ́rà náà ń gbé kiri. Àwọn nìyẹn o, wọ́n ti pa mẹ́ta o, copter ni wọ́n gbé wá o. Eléyìí o, wọ́ má sọ̀rọ̀ náà fẹ́ léyìí ṣe, má sọ̀rọ̀ o, rọra ṣe sùúrù jẹ́ bẹ́ẹ̀ yẹn o, já ọ̀ra kọjọ tayò, jájọ tayò ọlọ́pọ́n. Ṣùgbọ́n bàbá ti wá sọ̀rọ̀ lẹ́yìn yẹn ló dà pé eléyìí tí wọ́n ṣe yẹn ìkọjá àyè ni. So ìdí nìyẹn tí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ aládé pé ibi tá a dé dúró lónìí, àsìkò ti tó, a máa dé ilẹ̀ lérí wa o. Àsìkò ti tó. Eléyìí ò ṣe pé mo fi ń ṣeré, èyí tí mo rí ni mo fi ń mò ń sọ. Àwọn nǹkan tó dẹ̀ ti jáde tẹ́yìn náà lè fojú rí ni mo ti sọ fún yín yìí, tẹ́ ẹ lè fi mọ̀ pé àwọn olóṣèlú lè máa kágbádá kiri, kọ́ máa ṣe bíi pé kinní kọ́ máa ẹ dìbò ẹ ṣe, wọ́n lè gbogbo nǹkan tó bá wù wọ́n náà lè máa ṣe, ṣùgbọ́n abẹ́ wọn ti ń jóná, ṣòkòtò wọn ó kù, ṣòkòtò wọn ti yọ. Ó dàbí orin màmá wa kó oníṣòkòtò tó bá ti oníṣòkòtò tí ò bá lóko ó ló dákitiyan, ṣòkòtò wọn ti dákitiyan. So fúdìí èyí, ṣẹlẹ́lẹ̀ tí Trump rọra bá wọn ṣe yìí, eléyìí tó rọra ń ṣe yìí, wọ́n kọ̀ ìṣẹ̀lẹ̀ tó kọ́ jù yẹn. Bí mo ṣe sọ fún yín, ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wọ́n fi dáàbò bò, nítorí ọjọ́ Christmas yẹn wọ́n ti lérí, wọ́n ti léka pé wọ́n máa pa àwọn èèyàn tó máa pọ̀. So òun ni bàbá ṣe rọra ju àkàrà kékeré yẹn tó rọra fi jù ú. Wọ́n bẹ́ẹ̀ bùbá, àwọn guys ti dé, wọ́n ti wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Wọ́n dẹ̀ ní ẹyẹ, bàbá yẹn ní ẹyẹ wọ́n ti wà ní gbogbo. Bàbá tó pè mí yẹn, ó ní àròlé, oníṣẹ́ mo mọ bí Amẹ́ríkà ṣe operate. Mo ní rásà. Ó ní ẹyẹ náà lò. Mo ní ṣé ẹyẹ àwòdì àbí tàṣà? Ó ní à kì í ṣàṣà, kì í ṣàwòdì. Ó ní ẹyẹ yẹn wọ́n máa ṣe in form of robot ni. Ó níbẹ̀ kò síbi tí ò lè fò lọ. So ó ní wọ́n dẹ̀ ti pọ̀ ní Sokoto gbogbo bẹ́ẹ̀ káàkiri, pé kódà even nínú oko yín gan, ẹyẹ tó bá bà sókè yín, ẹ wojú ẹ̀ dáadáa o. Tẹ́yẹ bá bà sókè igi yín tẹ́ wà ní oko, ẹ wojú ẹ̀ dáadáa o. Bẹ̀tẹ̀ wọ́n lélẹ́yìí òun pariwo akọ̀bà náà ni adẹ̀ ọ̀rá gbé kámẹ́rà yẹn sílẹ̀, adẹ̀ máa fi wo everywhere. Wọ́n ní àti Amẹ́ríkà náà ti control ẹ̀ wá o. Bí mo ṣe gbọ́ nìyẹn pé eré ni mo fi pè ńgbà tí bàbá yẹn, mo lọ Google ẹ̀ fún ara mi ni mo rí i pé àwọn guys ìbà Amẹ́ríkà ìbà. So wọ́n láwọn ẹyẹ náà lò, wọ́n ti wà káàkiri Nàìjíríà ń bẹ̀ yẹn tí wọ́n tó ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ, tó ń wọnú igbó, tó ń wo ṣe pé ibi tó ju bọ́ǹbù sí yẹn, ṣe pé àwọn kan wà ṣe pé wọ́n ti kó àwọn èèyàn wa, ṣe pé wọ́n ti kó wọn láwọn tí wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wọn tó kó bẹ̀ tí wọ́n tọ́ọ̀ṣì àwọn yẹn, ẹsẹ̀ náà máa fi rìn lọ bá àwọn yẹn. Ṣùgbọ́n ibi tí àwọn guys yẹn pọ̀ sí, tí wọ́n ń sùn sí, ibẹ̀ náà ju nǹkan sí yẹn. So kí ni èmi ni àwa ò wá ní yọ̀ sí? Èwo la àwa ní dúpẹ́ fún? Kí ló dé tá a fi ní ṣọpẹ́? Kí ló dé tá a fi ní ṣọpẹ́ nígbà tí Nàìjíríà ti bàtàrà ẹ̀ kù, tí Nàìjíríà fún ara ẹ̀ tó ti, táwọn olóṣèlú Nàìjíríà ti bàtàrà wọn kù, tó yẹ pé ìkàlẹ̀ everybody wọn? Ṣèyí Mákindé ń sìn, òun náà fẹ́ jà rẹ. Ẹ béèrè Ṣèyí Mákindé tó wọ́n pé òun fẹ́ dupò ààrẹ. Ó ní nígbà tó ń interview, olóhùn ti qualify. Ó ní kódà òun tún over qualify, pé òun tútù, pé lẹ́yìn qualify gan, ó tún yẹ kó tún fún un lórúkọ míì láti du ipò ààrẹ Nàìjíríà. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé hospital mélòó ló kọ́ sí Ìbàdàn, hospital mélòó ló kọ́ sí Ọ̀yọ́ State tó jẹ́ hospital ọ̀fẹ́, school mélòó ló kọ́ sọ̀yọ́ State tó jẹ́ school ọ̀fẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní níbí. Ọmọ mi ń bí, school ọ̀fẹ́ ló ń lọ. Lọ́nà wọ́n ń gba táńṣó táńṣó kọ̀ọ̀kan lọ́wọ́ àwa tá a jálejò, ṣùgbọ́n kò dàbí nǹkan kan, kò ní wá lára nílùú ní South Africa tí mo wà. School ọ̀fẹ́ fáwọn ọmọ nílùú wọn, àwa àlejò náà ń gba táńṣó lọ́wọ́ wa, ṣùgbọ́n láwọn ọmọ nílùú wọn, school ọ̀fẹ́ ni o, school ọ̀fẹ́ ni o. Ní orílẹ̀-èdè wo náà ti sọ pé yunifásitì náà ọ̀fẹ́?
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ current dáadáa. School wo? Ṣé Angola ni? Wọ́n ní yunifásitì ibẹ̀ pọ̀fẹ́ ni. Ẹ jọ, country wo nìyẹn? Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá bá mi mọ̀ bóyá ṣé Kenya ni? Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé Kenya ni? Wọ́n ní yunifásitì ìlú yẹn pé ọ̀fẹ́ ni láti O level. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ̀yin tẹ́ bá mọ ìlú yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀ sójú fọ́nrán. Ẹ Nigeria is giant of Africa. Kí ni nǹkan giant ni wá? Ṣùgbọ́n àwọn olóṣèlú wọ̀nyí, wọ́n ti kó gbogbo ẹ̀ mú. Ẹ béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé tó lóun fẹ́ di udu ipò ààrẹ Nàìjíríà. Ẹ ní ṣé yunifásitì tó wà nìbàdàn, ṣé ọ̀fẹ́ ni? Then school primary, from primary school to secondary school, ṣé ọ̀fẹ́ ni? Kí ni àǹfààní nǹkan tó jẹ́ fún ọmọ káàárọ̀ oòjíire tá a lè nawọ́ sí pé ọ̀fẹ́ leléyìí láti ọ̀dọ̀ ìjọba fún wa? Ẹ béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé tó lóun fẹ́ dupò president. Ẹ ní Ọ̀yọ́ State, ṣó ti ṣe, ṣó ti ó ti tẹ́ àwọn èèyàn lọ́rùn? Ṣé àwọn èèyàn ti ń gba ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ nílùú? Ẹ́ mo ní orílẹ̀-èdè kan, yunifásitì wọn ń bẹ̀, yunifásitì wọn ń bẹ̀, ẹ́ yunifásitì wọn ń bẹ̀, ọ̀fẹ́ ni. Nàìjíríà ti bàtàrà ẹ̀ kù. Àwọn olóṣèlú ti bàtàrà wọn kù. Àwọn olóṣèlú ti bàtàrà wọn kù. Wọ́n ti kó gbogbo àlùmọ́nì wa, àpò ara wọn ni wọ́n kó sí. Àwọn religious leader wa, owó kínní gbogbo ẹ̀ kò wọn kò sí ọ̀nà àti jẹ lẹ́fí pẹ̀lú bó ṣe lówó. Private jet ní gbogbo wọn ń gùn kiri. Wọn ò lè sọ òdodo ọ̀rọ̀ jáde lẹ́nu. Tó bá lẹ́ni tó sọ fún yín pé báyà Pásítọ̀ Kúmúyì ló ní kí Donald Trump máa bọ̀, irọ́ pátá gbáà ni o. Ẹni bá sọ pé Pásítọ̀ Oyèdépò ní, irọ́ pátá gbáà ni o. Àbí Pásítọ̀ Adébóyè ní, irọ́ pátá gbáà ni o. Àwọn yẹn gan ò fẹ́ kọ́ wá o, because wọ́n mọ̀ pé tó bá wá tí gbogbo ẹ̀ bá tó bá blood, wọn ní rówó, wọn ní rọ́fìn. Eléyìí tán ní sàkáǹtì náà máa máa ná, wọ́n máa máa ná ni, kò ní ó máa máa reduce ni, kò ní increase. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ti ní, wọ́n ti lé a lot of investment o tí wọ́n lè kà. So ẹ̀yin yan wa, ẹ jẹ́ á gbé ògo fọ́lọ́run ọba nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ wo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀ máa lè wálé. Ọ̀pọ̀lọpọ̀ yín ló fẹ́ dé fún ọdún lẹ́ni. Igbe táwọn èèyàn ń ké kiri ni pé ẹ má má wálé. Mo tiẹ̀ rí brọ́dà kan tó dìídì jòkó tó ní, "Ẹ̀yin èèyàn wa, ẹ má wálé, ilé ò rọgbọ o." Tó dìídì ń wàásù yẹn, ó ń wàásù yẹn pé ẹ má má wálé o, ìlú ò máa fararọ o. Ìwọ tó bá ti mọ̀ pé o gbójúlé nǹkan nìkan ló lè wálé ní ìlú tó ti gbé bí bàbá àti ìyá ẹ o, ní ìlú tó yẹ pé a máa ń nájà ànádòru, ọjà ànádòru. Grandma mi máa mú mi báyìí tí máa di aṣọ ẹ̀mú báyìí ní lóru, òru gànjá, wọ́n máa tún àtùpà tòbótòbó, àtùpà tòbótòbó náà ń pè lákùrẹ́, àtùpà ṣakabùlà. Wọ́n máa tàn báyìí sórí iṣu, tàn sórí ẹ̀wà, tàn sórí kinní lóru lóru, tá a nà mọ́jú lóru. Ibi tá a dẹ̀ ti máa fẹsẹ̀ rìn nílé wa ó jìnnà o, sọ́jà ànákòrú o, ná sọ́jà ànákòrú o. Ta ló fẹ́ nájà ànákòrú báyìí? Àtọjà wa àti gbogbo kinní, wọ́n máa Fúlàní máa kẹ́ everybody lọ ni. Tó yẹ pé kò sí location kankan tí wọ́n kò sí location tí wọ́n ti ń operate nílẹ̀ Nàìjíríà báyìí. Dárúkọ ìlú yẹn, dárúkọ ìlú yẹn tí Fúlàní ò sí. Àwọn ìlú tó gbórúkọ wọn gan, Fúlàní ti débẹ̀, tí wọ́n ti ń bá onílẹ̀ dulẹ̀ ńbẹ̀ ni o. So ẹ̀yin èèyàn wa, ṣé bá a ṣe fẹ́ máa gbégbèsè ayé lọ nìyẹn? Àwọn olóṣèlú yóò dẹ̀ rán wa o, wọn ò rán wa because ọmọ tí wọn ìlú òyìnbó ló wà. Olóṣèlú mélòó ni bandit kidnap ọmọ ẹ̀? Eléyìí tá a gbọ́ lọ́jọ́ sí, ìyàwó commissioner of police kan, ó dà pé Ògùn State ló ti ṣẹlẹ̀. Láàárín ọjọ́ 2 wọ́n máa gba lady yẹn jáde. Kódà wọ́n ní wọ́n tún mú àwọn tó tún kidnap ìyá yẹn. Ọmọ commissioner of police kan, ìyàwó ẹ̀, wọ́n kidnap ẹ̀ níbi oṣù díẹ̀ sẹ́yìn lọ́hùn. Láàárín ọjọ́ 2 péré ó wá jáde. Wọ́n tún kó àwọn. Kí ló dé tó iṣẹ́ tí wọ́n ṣe yẹn, kí ló dé tó wọ́n lè ṣe fáwọn tó kù tí wọ́n ń kó nínú ṣọ́ọ̀ṣì? Kẹ́ bá lè mọ̀ pé ìgbésí ayé tí àwọn èèyàn ń lò nílé, ìgbésí ayé burúkú ni. Ìlú tó ti bí yín, tó ti bí yín, tó ti bí yín, tẹ́ lè explain bẹ́ẹ̀ ṣe ń lo ìgbésí ayé nígbà tẹ́ wà nílé, nígbà tẹ́ wà lóko.
Ẹ ṣeun, bàbá mi Adéọlá, bá mọ́mì mi náà dẹ̀ ni. Ẹ́ kẹ́ ẹ lọ wo ìgbésí ayé tẹ̀yìn fún ayín, tẹ́ ẹ lè jòkó, tẹ́ ẹ lè sọ pé, "Ah, nígbà tí mo wà nílé, inú odó báyìí iná máa bọ iyán sí." Tẹ́ ẹ jòkó tí gbogbo òkè tí a lọ ńlẹ̀, ẹ mú wà ńlẹ̀, tẹ́ ẹ jòkó, ẹ mọ kíní kókò tó máa ń gbẹ, tó máa ń rọ báyìí yẹn, kókò tó máa ti ń gbẹ yẹn, ah, òun náà pè ní tìyò. Wọ́n á gé báyìí tó á ṣata sí. So ẹ̀yin náà, gbogbo wọn, ta ló lè dúró jẹ gbogbo nǹkan wọ̀nyí nínú oko ń sìn? Oko tẹ́ máa lọ sìn, in 10 minutes, bẹ́ẹ̀ ṣe máa máa wo bí lẹ máa máa wo bí, ẹ máa máa wo bí, ẹ máa máa wo bí ni. Tẹ́ bá gbọ́ pì lásán, èèyàn lè, ẹnìyẹn lè faint kó kú. So Donald Trump wá lóun bọ̀, àwọn kan dẹ̀ tó dúró láti takò pé irọ́ o. So ṣé ẹ ti wá dá dúró? Ṣé ẹ ti dá Donald Trump dúró ń sìn? CP Odumosu, his wife, oh, thank you, thank you, thank you, my brother Olúfẹ́mi, ẹ ṣé jàre, á dáa fún yín bàbá mi. Fans mi ọ̀wọ́n, fans mi gidi ni bàbá yẹn, àjọwà owó ṣeré jàre. Yémi o, ìyẹn àyùnlẹ̀ rẹ o, yémi èjì ará ìṣokùn ẹdúnjọ bí ọmọ akọ ọdún o. So ẹ̀yin, láàrin ọjọ́ 2 wọ́n gba lady yẹn jáde o, wọ́n tún kó àwọn tó tún lọ kidnap ẹ̀. So kí là ń sọ, kí là ń sọ, ẹ̀yin èèyàn wa? So oríire gidi lélẹ́yìí jẹ́ fún wa. Fídíò wà tí mo fẹ́ fún yín, tẹ́ ẹ máa farabalẹ̀, tẹ́ ẹ wo àwọn interview àwọn èèyàn, kí làwọn èèyàn sọ, ẹ gbọ́, ẹ gbọ́ kí ni reaction àwọn èèyàn gan. Ẹ gbọ́ gbogbo ó wà lọ́wọ́ mi, ẹ farabalẹ̀. Mo ní fídíò tí mo máa play fún yín, tẹ́ ẹ farabalẹ̀, tẹ́ ẹ wo bó ṣe lọ, tẹ́ ẹ lè wò pé, ah, ìhà wo làwọn èèyàn kọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Ìhà wo ni wọ́n kọ? Ìhà wo ni wọ́n kọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin èèyàn mi, ah, kí Trump tún ṣe mọ́mọ́mọ́ ní kẹjá máa gbàdúrà sí lé lórí báyìí o, kó tẹ̀síwájú sí, ó ti yé, kó tẹ̀síwájú sí, káwọn agbésùmọ̀mí yẹn náà kọ́ pé ó ti yá, ká bẹ̀rẹ̀ sí ní para wọn, because èmi mọ̀ pé táwọn agbésùmọ̀mí yẹn bá dìde, tó ń bá sọ pé ó ti yá, Ìgbòho á jáde, bàbá á jáde, èmi àrólé ọmọ bàbá tẹ́ǹtẹ̀ gan fún ara mi, èmi gan á jáde. Ọ̀rọ̀ tí mo àgbà jáde ni ò kàn lè yé èèyàn. Àwọn pé àrólé yẹn, ṣé bọ̀bọ̀ yìí kàn tó kàn ń fọ́nbù ni àbí kíní kan? Àwọn tó mọ̀ mí mọ̀ mí pé kò sí tó jọ o. Àwọn tó mọ̀ mí mọ̀ mí lórí pé ká dáàbò bo ilẹ̀ káàárọ̀ oòjíire yìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Bá a ṣe ń sọ lórí ayélujára láti la tún dáàbò bo àwọn èèyàn wa ní ìwọ̀nba tá a lè ṣe. So ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ fọkàn yín balẹ̀ pátápátá. Àsìkò tọ́lọ́run fẹ́ gba ẹ̀san yín, tó fẹ́ dá àre padà fún yín, táṣìírí àwọn olóṣèlú wa fẹ́ tú, òun la wà yìí. Ẹ máa wò wọ́n. Ilẹ̀ ti ṣe rí, ìdí wọn ti ń gbóná already. Tinubu ń sìn, ó ń sá kiri, ó ń sá jolojolo kiri ni. Ṣé kò ń sá lọ ni? Ṣé kò ń dúró ni? Ṣé kò ń sá lọ ni? Bóyá second attack àmì second bomb míì tó bá tún máa wọlé báyìí, bóyá òní bàbá máa gbégbẹ̀yà, torí wọn kì í pẹ́ sá lọ. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn tí wọ́n ń ṣe láìfù wa bíi pé kó já kó já yẹn, ẹ máa wò wọ́n. Tẹ́ bá ṣe yìí lẹ́ẹ̀kan, gbogbo wọn máa túlẹ̀. Àtọmọ Tinubu tó lọ gba adé orí lọ́dọ̀ Fúlàní nílùú Ọ̀yọ́, ẹ tiẹ̀ jẹ́ ká sì fìyẹn lẹ̀, gbogbo wọn máa sá lọ. Tó lọ gba adé lọ́dọ̀ bàbá wa Aláàfin, kì í ṣe ọ̀dọ̀ Fúlàní ló ti gbà, ọ̀dọ̀ Aláàfin ló ti gbà. Kí n correct ara mi ń bẹ̀ yẹn, ó ti yé. Gbogbo wọn máa sá lọ. Tó sọ pé bàbá òun ni best president ní gbogbo àgbáyé, ẹni tó ti mú gbanáyó, tó ti mú gbanáyó. Bàbá ẹ̀ ní oní bàbá òun ni best president ní àgbáyé. Bàbá ẹ̀ ò hospital tó lè tọ́jú bàbá ẹ̀ tó bá sick, bàbá ẹ̀ ò kọ́ sẹ́kọ̀ọ́ kọ́ra. Hospital tó lè tọ́jú bàbá ẹ̀ tó ní best president lágbàáyé yẹn, hospital tó lè tọ́jú ẹ̀ tó bá sick, kò kọ́ sẹ́kọ̀ọ́. Ẹ̀yin èèyàn mi, àsìkò tá a wà yìí, àsìkò ẹ̀san ni. Amẹ́ríkà lu ọwọ́ agbára ni, kò sẹ́ni tó invite ẹ̀. Bàbá tó invite ẹ̀ ní prophet tẹ rí tó jọmọ Haúsá yẹn, orúkọ ẹ̀ ti bá Prophet Ezekiel àbí nǹkan, òun ló ké gbàjarè. Gbogbo ìgbà tó dẹ̀ ń ṣe má, ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ̀yin èèyàn wa, ẹ wo nǹkan níbi tí àwọn bandits tọ́kọ̀ wọn balẹ̀ dé, wọ́n tún ṣe mass burial fáwọn tí wọ́n tún pa. Ìjẹ́ tó mọ̀ pé àwọn bandits tún dúnkokò mọ́ àwọn tó tún ṣe mass burial yẹn, wọ́n tún fẹ́ pa mọ́. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò yìí, ẹ jẹ́ sáré fún yín ní fídíò yìí kẹ́kọ̀ọ́ sáré wò.
Kẹ́ ẹ lè wo bí ọkàn àwọn idiot yìí ṣe balẹ̀ sí ilẹ̀ wa. Ṣé mo ti gbé wọlé ṣá? Ok, nígbà tí mo ṣe ń gbé, tí mo máa gbé fídíò yẹn wọlé, ẹ kọ̀ sáré wo, mo fẹ́ sáré correct, mo fẹ́ sáré bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí fídíò tí mo fẹ́ play yìí. Ẹ farabalẹ̀ o, ẹ bá mi wo fídíò yìí. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ rí fídíò yẹn? Ẹ rí èèyàn kan tó ń jó, ó ń jó, ṣùgbọ́n ẹ rí AK ní ẹ̀gbẹ́ ẹ̀. Ó ń jó ni o, ṣùgbọ́n ṣé ẹ rí AK tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ rí? Ǹjẹ́ ẹ rí AK tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Tẹ́ ẹ bá rí, ẹ sọ fún mi o, kí n tún play fún yín kẹ́ ẹ rí o, kẹ́ ẹ lè rí dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ rí dáadáa ni o. Á ṣé mi ìgbé fídíò wọlé ni? Okay, mo fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ rí. Ó ń jó, ó dúró sójú ọ̀nà. Ẹ máa wo fídíò tí mo fẹ́ play, ó ṣe kẹ́ ẹ má fi ojú síbẹ̀. Ẹ wo èèyàn kan níbi ojú ọ̀nà yẹn. Inú ìjọsìn ni wọ́n ní Christmas eléyìí tí wọ́n ṣe lọ yìí ni o. Ó ti yé yín. So wọ́n ń jó, ẹ máa rí AK yẹn ní ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ bá mi farabalẹ̀ dáadáa kẹ́ ẹ wò ó. Ó ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ sọ ńbẹ̀ yẹn fún àwọn níbi tí ọ̀rọ̀ wá dé, táwọn kan sì tó sì sọ pé Trump ò gbọdọ̀ wá. Ìgbésí ayé táwọn èèyàn ń live tí wọ́n fi ń sọ fẹ́yìn ará òkè òkun pé ẹ̀ gbọdọ̀ wálé, òun ni mo fẹ́ ṣòwò fún yín yìí o, pé bá a ṣe ń live rèé o, ẹ gbọdọ̀ wálé o. Òun ni mo kàn fẹ́ fún yín lára ẹ̀, ara ẹ̀ lélẹ́yìí tí mo fẹ́ fún yín kẹ́kọ̀ọ́ wò ó. Ìdí tó fi sọ fún pé ẹ gbọdọ̀ wálé o, ẹ má sọ pé inú yín dùdùdù pé ẹ ń bọ̀ nílẹ̀ bàbá yín o. Ìgbésí ayé wa rèé nílé o. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Now, ṣé wá rí fídíò tẹ́ rí yẹn? Ṣé wá rẹ́ni tó gbé kinní lọ́wọ́ yẹn, tó gbé kinní lọ́wọ́ yẹn? Òun ni first target o. Tí a bá tètè fọwọ́sowọ́pọ̀ mọ́ Donald Trump yìí, ká túbọ̀ máa gbàdúrà fún pé no, máa bọ̀, túbọ̀ máa perform iṣẹ́ ẹ̀ yẹn lọ, jẹ́ kó máa tẹ̀síwájú sí i lọ. Ẹ̀yin èèyàn mi, ṣẹlẹ́ni tẹ́ ẹ dúró tó dúró sójú tó kọ̀ ọ̀rá dúró sẹ́nu ọ̀nà tó gbé kinní lọ́wọ́ yẹn, òun ni first target o. Ó ti yé yín. Tó bọ́ bá ṣe ń bọ̀, tó bá ti rí báyìí, òun àwọn bíi mẹ́ta lè gbé etí àwọn guys ń gbé lọ́wọ́. Ó ní agbára, kì í ṣe kè náà lò ìbọn tó yẹ pé tó bá gbé, tó bá kọ́ bọ́ọ̀lù yàn lára, á kọ́ sún yàn kúrò níbi téèyàn wà. Òun làwọn guys ń lò. Òun ní first target o. Àyàfi tó bá jẹ́ pé wá ní nǹkan lára, òun nìkan ni o. Tí wọ́n yìn bẹ́yẹn ní pàpàpà, tó náà sáré tí ò wọlé, tó sáré dodge yá, ó ṣeé ṣe kóun náà ṣe kíni, kó defend àwọn èèyàn. Ó ti yé yín. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lélẹ́yìí o, ẹ̀yin èèyàn mi, ẹni tó wà lọ́nà. Ó ti yé yín bẹ́yẹn. Ṣe pé òun dúró sìn àwọn pásítọ̀ tó wà lókè ń bẹ̀ yẹn dóná, àwọn pásítọ̀ náà ti ń ja ayẹta báyìí o. Mo máa daṣọ àṣírí bu ọ àwọn kankan lórí ayélujára, ṣùgbọ́n èmi àròlé sọ fún yín, àwọn pásítọ̀ tí wọ́n ti ṣe ayẹta, tí wọ́n ti ṣe ayẹta ń sìn ẹ́, tí wọ́n ti ṣe ayẹta ń sìn, wọ́n á ti tó 11 sí 12 tí wọ́n ti lọ ṣoògùn ayẹta. Ó ti yẹ ẹkọ̀ jẹ́ rọra mú wọn bẹ́ẹ̀ yẹn, mi gbọ́dọ̀ sọ̀rọ̀ jù lọ síwájú ju bí mo ṣe sọ lọ yẹn. Ó ti yẹ láwọn pásítọ̀ tí wọ́n ti ṣe ayẹta ń sìn, ó ti yẹ tí ẹ má jẹ́ lò pé mo mọ̀ àwọn pásítọ̀ tí wọ́n ti lọ ṣe oògùn ayẹta gidi sí ara tó jẹ́ confam, wọ́n ti tó 11 to 12 fún sìn. Ó ti yé yín. So ó dà pé àwọn náà ti ń rí nìrí pé nǹkan Ọlọ́run ló dá kínní. Àwọn Amẹ́ríkà ń ṣe tiwọn, wọ́n ń ṣe tiwọn, àwa náà Ọlọ́run fún wa ní kínní. Ó dà pé wọ́n ti ń, ó dà pé wọ́n ò gba ìgbàgbọ́ mọ́ wèrè mọ́. Now, ṣé rí bọ̀bọ̀ tó dúró sójú ọ̀nà yẹn? Ó ti yé yín. Tó bá ní ayẹta sára, Ṣe rò pé ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀, Ọba Solomon kọrin kan ní ẹmọ Ọba Solomon tó wà lórí ayélujára, ó kọ orin kan, ó ní wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì lọ́wọ́ o, wọ́n yìnbọn lu gbogbo àwọn ọmọ ìjọ o, wọ́n yìnbọn lu pásítọ̀, ṣùgbọ́n pásítọ̀ ò bá kú o. Báwo ló ṣe ṣe? Ẹ bá wa bí pásítọ̀, ọ̀nà wo ló gbé gbà? Wọ́n pa àwọn ọmọ ìjọ, ṣùgbọ́n wọ́n ní wọ́n yin pásítọ̀, ìwọ́n yìn tí o. Mo wá sọ lójú ẹnìkan, mo ní bóyá ó ti ní lára ẹni kéde, ó tó pé ó ti ní lára tipẹ́ tí ò mọ̀ ló ní á ti jẹ èèwọ̀ ẹ̀, pé kì í ṣe pé kó ṣe sára tó mọ̀ọ́mọ̀ tó confirm ẹ̀ sára ara ẹ̀ ni. Ó ní kì í ṣe pé ó ti ní lára tó mo tẹ̀ pé báyà bàbá ẹ̀ ló fún ẹgbẹ́. Àwọn agbára kan wà tó yẹ pé bàbá èèyàn máa ó lè jẹ́ bí gbẹ́rẹ́ ni tákọ̀ra ṣe pé ọmọ mi máa mélè níṣó. Mo ní bóyá ó ní rárá, ó ní ayẹtọ̀ òun ṣerú ẹ̀, pé á ti jèwọ́ ẹ̀, kò sáyẹta tí ò léèwọ̀, pé á ti jèwọ́ ẹ̀, pé á ti kúrò lára ẹ̀. So that means to say ó gbé nǹkan ara ni. So àwọn èèyàn wa, àwọn pásítọ̀ wọn tí mo sọ bí 11, 12 ni àwọn pásítọ̀ tó ti ṣe ayẹta ń sìn. Now, ṣé wàá rẹ́ni tó dúró sójú ọ̀nà tó gbé tẹlifíṣàn, tó gbé kè sọ́wọ́ yẹn, tó bá láyẹta, ṣùgbọ́n tí ò bá láyẹta, sàárà ni o. So mo kàn mú fídíò yìí wá látàrí ẹ̀yin èèyàn wa tí wọ́n sọ fún pé kẹ́ má wálé, kẹ́ lè mọ ìdí àti ìtumọ̀ lára ìdí. Ẹ má jẹ́ sọ pé kí ìdí lára ìdí àti ìtumọ̀ tó fi ní ẹ̀ gbọ́dọ̀ wálé lára ẹ̀lẹ́rìí yẹn. Ṣé ẹ̀yin máa dé láti Amẹ́ríkà ń sìn tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ dé sí abúlé yín, ẹ wá fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ẹ wá wọnú irú ṣọ́ọ̀ṣì bẹ́yẹn, ẹ rí ẹni ṣé ẹ rírú ẹ̀rí láyé yín láti gbà tá a ti jọ ń dàgbà, tá a ti jọ ń ṣe, tẹ́ fi dàgbà dògbò débi tẹ́ ẹ dé yìí? Ṣe ẹ rírú ẹ̀rí kẹ́ ẹ wọ ṣọ́ọ̀ṣì, kéèyàn kan dẹ̀ gbé èké kó dẹ̀ máa jó pẹ̀lú èké lọ́ẹ́ kínní? So situation Nàìjíríà nìyẹn. Òun ni wọ́n ṣe ń sọ fún yín pé ẹ má wálé o. So ẹ̀yin èèyàn wa, so bó ṣe ń lọ òun ni mò ń sọ fún yín yìí. Fídíò tí mo fẹ́ play lẹ́ẹ̀kan yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ààyè ìṣẹ́jú kan, ẹ jẹ́ bá yín. Ó wù mí kí n play yẹ, ó wù mí kí n play yẹ,